The Lord has revealed a lot. All the 36 states. And then when he was telling me that, tell the Northerners to give Tinubu
Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you. As you always come back to watch my video. My people no be small thing. Una know say na different news na dey land for my table. And as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch am together with una. All right, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video. My people.
The Lord has revealed a lot. All the 36 states. And then when he was telling me that, tell the Northerners to give Tinubu support if they don't want to be burying their youth and their fathers every weekend. And they should talk to El-Rufai and his people and Gumi. They should go and give the money they have embezzled to all the Fulani to go back. Nigeria is three nations. Four is Hausa, Yoruba, and Igbo. So they should go and create another place for the Fulanis. A máa kú pẹ̀lú Tinubu ni o, ó láti rí ṣe, ó dẹ̀ ti rí ṣe. By July this year, oúnjẹ máa kún àkùnwọ́n sílẹ̀. Bóúnjẹ ṣe wọ Nàìjíríà ẹ̀ nílé ẹ̀ ní mọ́ káwọn tó wà ní Ògbómọ̀ṣọ́ kan máa pàtẹ́wọ́ lẹ̀. Ògbómọ̀ṣọ́ will be center of creation in the whole good thing in America, Nigeria, Ògbómọ̀ṣọ́ ló ń lọ. Ògbómọ̀ṣọ́ máa gba state.
For more profit.
Following the antecedents, what has been happening for the past years in Nigeria. So now we are in 2025. Do you think we are expecting anything from the government, huh?
What do you mean by this question? Question tó béèrè, question burúkú ni. Torí bàbá ẹ ò béèrè lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì kó tó dòyà ẹ̀ lóyún.
Are you looking for where to buy your Osha Prampa Gele and All Eyes on Me Gele and Omojomolo Tuban? No stress yourself. Contact Zainab Tuban. Na she dey do am by herself. This one no be say she go dey buy am from people. Na she dey do am by herself, my people. If una wan buy Osha Prampa Gele, Omojomolo Tuban and All Eyes on Me Gele, contact Zainab Tuban. If you wan na resell, you wan resell am, you dey live for abroad and you want dey resell this tuban or auto gele, or you wan use am for owambe, or you wan just get am for house, just dey change style, no worry yourself again. Contact Zainab Tuban. She go sell am for you for wholesale price. Even if na Nigeria you dey stay, Zainab Tuban dey for Nigeria wey be say she dey do Osha Prampram gele and All Eyes on Me gele. Anyone wey you want for tuban o, abi na for hat o, all of them dey Zainab Tuban hand. Contact Zainab Tuban now and thanks me later.
Ó kàn dá wàhálà sọ́rùn ìjọba. Ó dẹ̀ máa tún ṣe é sìn. Ó tún lọ níyàwó mẹ́rin. Ó yẹ kó gbàṣọ mọ́ bàbá yẹn lórí. You know what I'm saying? So that's the problem. Then kí ló ṣe wá ń béèrè lọ́wọ́ ìjọba? Ṣé ìjọba ló ní kó wáyé ni? Ṣọmọ Nàìjíríà wà kọ́kọ́ ọmọ Nàìjíríà dábàdá Amẹ́ríkà lọmọ Nàìjíríà wà. Bọ́dọ̀ bá wà nù bí ọmọ Ọ̀yọ́, ọmọ Òṣogbo, ọmọ Ìkírun, ọmọ Ìkirè, ọmọ ìlú Ọbásanjọ́, ọmọ ìlú Anambra, ó tán. Gbogbo wa máa halẹ̀ mú mi wájú fún àwọn. I'm a freeborn of Nigeria man. Abẹ́lẹ̀ mutí yóò ní. So that is the problem. So nǹkan tó béèrè yìí, ó sọ fún wa, àwọn náà ti ń regret lọ́wọ́ ń sìn pé wọ́n ti lo 40 years. Poverty area ọ̀dọ̀ wọn, àwọn ló ń kó màálùú wá, àwọn ló ń kóṣù wá, àwọn ló ń kó watermelon wá, but the poverty there is 99.9 torí wọn ò ṣe pẹ̀lú inú rẹ̀. Wọ́n ti rule for 40 years nínú iye ọjọ́ ta lò ní 100 yìí. Eléyìí tó kù, àwọn Ìgbò. Yorùbá àṣẹdé ni o. Yorùbá ń ṣe 1.5 years lọ lọ́wọ́, bí 18 months lọ lọ́wọ́ nínú gbogbo látọjọ́ tá ti dá Nàìjíríà lẹ̀.
Ọbásanjọ́ náà ọmọ Yorùbá ni sọ.
Ọbásanjọ́ is from Anambra State. Ìyá ẹ̀ ní ọmọ Abẹ́òkúta. You like creating trouble for yourself. I won't change my stand. It's what I saw. O lè bá wòlíì argue wá tẹ́ni. Ọbásanjọ́ is from Anambra State. Ọmọ Ìgbò ni títí dọ̀la. Bó ní kàn sí sábẹ́òkúta, ó kàn fi òkú ara ẹ̀tọ́ a ṣe mànúọ̀ sí Abẹ́òkúta ni o.
Ọ̀dọ̀ ibẹ̀ náà gé kọ́ọ̀dù ẹ̀, ibẹ̀ náà fi ibi ẹ̀ wúlẹ̀ sí o. Ẹ̀ tó bá lóun fẹ́ sùn bẹ̀, kò sí wàhálà. Tó bá dẹ̀ lóun lọ sí Anambra, kó máa rú lọ. Ó dàbọ̀ dẹ́dẹ́ mìíràn o. So when you look at all this question tó béèrè yẹn, kò sí nǹkan tí ìjọba fẹ́ ṣe fún yín. Tó bá má ṣọ lọ dọ́dọ̀ tailor, ìjọba kọ́ ló ràn ẹ́. Tó bá dọ́dọ̀ tailor, tailor á ní, "Ah ah, bó ṣe sanra tó yẹ, ọ̀pá aṣọ mélòó ló wà níbí?" Ó lọ́pàá mẹ́ta. Ah ah. Kéèsì aṣọ ọ̀pá mẹ́ta kìlọ̀dẹ̀ tó fẹ́ fi rán dà sí kí. Ṣé bòdẹ̀ ló lọ Mẹ́kà, ọlọ múra, ọlọ núra, ọlọ múra, ó dẹ̀ tún kàwé, á tún wọ́n á fi téèpù sí. Ẹ mi ò ní lè ráyè rán torí kò tó lè torí ìgbà tó ti sọ̀tọ̀ fara ẹ̀, òun kàn máa sọ pé òun ò lè ráyè rán. Ó dàbọ̀ obìnrin tó bá pàdé ní Sheraton, tó múra, tó ti ṣe make up, tó ti pàdé ara ẹ̀ bí táyà tí tubeless tẹ́lẹ̀, tó bẹ̀rẹ̀ tó wá tó ní tube, so tó ṣẹ̀ wá débẹ̀, gbogbo tó wà ń gbá àyà bí òrombó, gbogbo ẹ̀ ló ti fi tẹ gbogbo ẹ̀ mọ́lẹ̀, nǹkan tó ti pẹlẹbẹ, ó lóun fẹ́ dàbí sisi.
Packaging.
Nígbà tẹ́ni yẹn dẹ̀ wá ní òkè kó bọ́ra álẹ̀ ní bọ́ọ̀lù kan kọ́ sáwà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dì lọ́bẹ̀ pé ikú sáà pé kí ló tún ṣẹlẹ̀ ó yẹn náà, pé nígbà tó tún máa bọ́ ẹ̀ gádùn fóòmù tó lẹ̀ mọ́dínà yẹn náà tún ṣí bọ́ọ̀lù pàtí mọ̀nà yẹn wá ní òkè pé a máa fi sọ́jọ́ mi. So ìyàwó tóun tiẹ̀ ń dodge, ó sì wà goodly used than this badly used yìí. So Nàìjíríà ọdún tá a wà yìí, ẹ mọ ebi tó pa yín last year. So ẹni tẹ́bi pa lọ sùn, tó bá máa dàárọ̀ ọjọ́ kejì, kitchen la máa ti bá, bóyá orí iṣu o, bóyá ọ̀gẹ̀dẹ̀ tó ń ṣe kú o, bóyá èlùbọ́ o, bóyá anything o, ó máa bá ń bẹ̀. So lẹ́yìn tó bá bá ń bẹ̀, a ti máa gbé nǹkan kaná, àbí kó máa mú gàrí àti ṣúgà àti iyọ̀. So ọdún yìí sọ pé we should go back to farm, we should go back to farm, torí teacher máa jẹun lálẹ́, lecturer máa jẹun lálẹ́, driver máa jẹun lálẹ́, then president náà máa jẹun lálẹ́. Kò sí gbogbo wa pátápátá. Nǹkan kan wà tá a lè settle, nǹkan mẹ́ta ni. Sàárè ibi tó ń sìnkú sí, wọ́n gbẹ káàkiri gbogbo àgbáyé ni. Wọ́n ṣe ń gbẹ ní Ọ̀dẹ́dà, wọ́n ń gbẹ lókìtì, wọ́n ń dalẹ̀ yẹn látòrí wọ́n láti dá padà agreement ni. Then ebi, kò sí àdúrà, kò sí nǹkan tá láàfáà lè ṣe lórí ebi, kò sí nǹkan tí Adébóyè, Oyèdépò, Marcus àti Abíára àti Látàrin, kò sí nǹkan lè ṣe lórí ebi. Tẹ́bi bá dé, òní kálílúyà méje pé o òní pé, ah, ẹ jẹ́ ká tètè close, ẹ jẹ́ ká close, ẹ jẹ́ ká close. Ìwòye àná àti close kọjá, ibi ti pa pastor, pastor tí ó ti bọ́. So that is the reason this year, ẹ̀mọye tó ń ta adìyẹ, ẹ̀mọye tó ń ta ewúrẹ́, ẹ̀mọye tó ń ta turkey, ẹ̀mọye tó ń ta, okay, bẹ̀rẹ̀ láti January, lọ ra turkey 10. Then gbogbo nǹkan tó ń jẹ ní turkey jẹ, gbogbo nǹkan tó ń jẹ ní adìyẹ oko ń jẹ, gbogbo nǹkan tó ń jẹ nílé ní pẹ́pẹ́yẹ ń jẹ. Kó gbogbo ẹ̀ sẹ́yìn kò lé ẹ̀ ṣe kéèjì ẹ̀, máa fún wọn lóúnjẹ kó tó lọ bí iṣẹ́ láàárọ̀. Then tó bá dẹ̀ ti tó dé, kó tó fún wọn lóúnjẹ, then kò ṣomi, kò ṣe everything. Nígbà tó bá máa di 2025 December, wàá pẹ̀lú àwọn tó máa ta turkey, wàá pẹ̀lú àwọn tó máa ta adìyẹ, wàá pẹ̀lú àwọn tó máa ta pẹ́pẹ́yẹ. Ìgbà tí mo wà ní kékeré, ìgbà yẹn mo tó mọ̀ ní 81, 82, 83, 75, 76, 77, mo ní pẹ́pẹ́yẹ 500. Wọn ò sí lọ́jú kan. Àwọn tó rí lọ́wọ́ mi, mo gbé akọ fún wọn àtàbò. Bí àwọn 15 ló ń bá mi sin pẹ́pẹ́yẹ. Tó bá fẹ́ gbé wá níparí ọdún, wọn ló yẹ ẹyin 10, ó yẹ ẹyin 9, owó gbogbo ọmọ yẹn san. So màá kó mẹ́ta fáwọn tó gbé akọ àtàbò. Ṣé máa wá gbé pẹ́pẹ́yẹ mi padà? Ẹ̀ ń sọ ma ní òtì kó yìí tó wà lọ́dọ̀ wọn, mo ti kó mọ́ tèmi. Dẹ́nísì tó bá fi pẹ́pẹ́yẹ tọ́ ọmọdé kékeré láti yíyà yìí lọ, kò sí nǹkan tí ò ní mọ̀ níwèé. Ṣọ́ra adìyẹ tó ń fún wọn yẹn, kò ń pè ó máa ń yún wọn lójú ara tó ń bá ti dàgbà. Tó bá rí bá adìyẹ, tí adìyẹ bá fẹ́ gunra wọn, wọ́n ṣe ń sá káàkiri bèrè àwọn young boys ní yunifásitì tó ń ṣòfòrò obìnrin káàkiri, bẹ́ẹ̀ ni pé wọ́n fi búra obìnrin kọ́ wọn lọ́rùn láti inú ìyá wọn, torí adìyẹ ta fi ń bọ́ àwọn ọmọ yẹn ni. Even America fẹ́ ṣe é sí pé káwọn èèyàn máa export duck. Duck Ló bá wo ẹ̀jẹ̀ duck, ẹ̀jẹ̀ èèyàn, the same thing náà. So if you want to raise your children, Yes, you use the duck.
Pẹ́pẹ́yẹ, àbí?
Then this year we should go to farm. We can do petty farming, livestock, everything around our home. You are living on one plot of land. Ó dẹ̀ kọ́ boys quarter kékeré síbẹ̀ ló ilé tó kù. Then ilẹ̀ tó tún wà ládùúgbò yìí tí wọ́n lò yá. Ẹjọ́ kóró ẹjọ́ kẹgbẹ́ géètì sí. Then you live well. Then nígbà tí onítọ̀ọ́njẹ bá ti kúrò nínú ìṣẹ́, eléyìí tó kù fúyẹ́. Nǹkan tó sọ nìyẹn. Ó ní ọ̀gẹ̀dẹ̀, oníṣu, oní ẹ̀ẹ́dẹ̀ tẹ́yìn kùlé. So lè ṣe weekend at any hour. Nígbà tí pẹ́pẹ́yẹ kan yẹ́yìn 11 tó dẹ̀ tọ́jú ẹ̀ tó tágbàrá ò gbé lọ, ó tún wá gé táyà, ó gbẹ́lẹ̀, ó gé táyà, ó cement ilẹ̀ bẹ́ẹ̀, ó dẹ̀ ń change omi ẹ̀ every weekend. A máa wẹ̀ nínú bẹ́ẹ̀, kò ní kúrò. Then the only day, every 3 3 weeks, wàá máa gé fi scissors, wàá máa fi trim ìyẹ́ ẹ̀ kó má bàa fò. O ti raise ẹ̀dìyẹ pẹ́pẹ́yẹ nìyẹn. Pẹ́pẹ́yẹ ẹyọ kan sí is 25,000, is 19,000, is 20,000. So you make the money. Then little little drop of water make a mighty oceans. So this is what I wish anybody living in Oyo, living in Akure, living in Okitipupa, even living in Agege, go and farm for yourself first. But later you'll be thrilled to do it for the masses.
Sir, kindly help the Mr. President with prayer so that he can succeed.
Tí mi ò bá ní léyìn lọ lẹ́ni díẹ̀ ló máa kù. Kí n help Mr. President pẹ̀lú àdúrà bí?
Bẹ́ẹ̀ni sir, kó lè succeed.
Èmi àti ẹ̀ta ló jura wa.
Ẹ̀yin ni sir.
Òun ló yẹ kó fàdúrà ran èmi àbúrò ẹ̀ lọ́wọ́ jù mí. Bàbá mi ló wà lókè mẹ́, is going to 104 years. Mo ti lọ́bẹ̀ láàárọ̀, ti gbàdúrà fún mi, máa tún gbàdúrà fún mi lálẹ́. Irú ànágbà tí mo débẹ̀, mo gbé Baileys dání tó tutù gan, mo bù sí kọ́ọ̀pù fún. Ó dẹ̀ mú nǹkan ẹ̀ lọ. Tó bá tún kúrò ń bí yìí sì máa tún lọ gbé ice tea tó ti tútùtù. Wọ́n tún gbé lọ́ba òrìṣà mímí tí mo ń bọ̀ nìyẹn. Mi ò mọ Jésù rí mi, Jésù mi nìyẹn. Nǹkan tó bá ti sọ fún mi láàárọ̀ ló máa rí bẹ́ẹ̀. Nítorí mo sọ fún yín tẹ́lẹ̀ pé ìyá ló máa ń gbàdúrà, bàbá ló máa ń súre. Èpè tó jà àwọn obìnrin yìí, ìyá wọn ló ṣe fún wọn. Ó ní à òun rédí káàkiri. Mo ní kó lọ láta wá ń sìn, òun kọ́ mu kiri torí pé ó ti lọ fi bra ìyá ẹ̀ wọ́n mú ẹ̀. Ó ti fẹ́ meet up pẹ̀lú mọ́mì, wọ́n wà lórí race. So ìwọ́n ní òkè wàá kó tiẹ̀ wájú láìpẹ́, wàá kó tiẹ̀ níwájú. Gbàdó di after 3 year ní class 3, wọ́n fún lóyún. Àwọn gídàdò mẹ́ta wá tẹ̀lé wálé. Àwọn rádaràdà tó ń rí dòòrò bíi kànga tó ń fi fa táyà tó máa fi fa omi ní Ọ̀yọ́ yẹn. Wọ́n láwọn ní o, ọmọ wa rí ọmọ yín, ó fún lóyún. Ṣe bọ́n ṣe ṣe wedding mi, ó ti ṣí èpè yá ẹ̀ ti mú ẹ̀. So bàbá ló máa ń súre, ìyá ló máa ń gbàdúrà. Ìyẹn ló bí Jacob, ló bí Ísọ̀ nínú nígbà tí Jacob ló débẹ̀ ṣáájú ẹ̀. Then bàbá wa sọ fún ní Genesis 26, 27, 28 pé ní 27 verse 21, only have prayed for somebody, and I was telling myself that the hand of Esau, the voice of Jacob, but there's something I can do. He said, "Daddy, pray for me, I'm here now." He said, "Prayer is finished." Ọkùnrin ò ń gbàdúrà, ọkùnrin máa ń súre ni. Tó bá ti rẹ́ni tó ọkùnrin tẹ́nu ẹ̀ tó pọ̀pọ̀pọ̀, Olúwa jẹ́ kí n àmọ́tò ẹ̀ kí n àmọ́tò, bóyá jẹ́ fúrẹ́ díẹ̀, torí ó lè control Ọlọ́run, ó lè control áńgẹ́lì, because he said in Exodus 23 verse 10, ó sọ pé ó ní kò try áńgẹ́lì tó ń lọ wájú ẹ̀ yìí, má mú bínú o. Tó bá ti mú bínú, kò sẹ́ni tó lè jẹ́ intermediary láàrin ìwọ ẹ̀ o. Ó tán nìyẹn o, because when you are in Christ, when you are not in Christ, you be in crisis. That's all.
Kíyèsí, èmi áńgẹ́lì kan síwájú Láti pa ọmọ ní ọ̀nà, láti mú ọ dé ibi tí mo pèsè sílẹ̀.
Síwájú rẹ.
Kíyèsí ara lọ́dọ̀ rẹ̀, má ṣe bí i nínú, nítorí kì yóò dárí.
Má ṣe bí i nínú. Hallelujah! Ó ti tán náà, ó ti tán. So question tí wọ́n ń béèrè yìí ń sìn, Bíbélì sọ fún wa pé ká máa gbàdúrà fún àwọn aláṣẹ. Ó kàn mọ́ bó ṣe fẹ́ gbé question yẹn ni ká máa gbàdúrà fún aláṣẹ ló pé. Then àwọn aláṣẹ tó ní ká máa gbàdúrà pé irú wàhálà tí wọ́n ṣe lè wà lórí sleepless night, this and that and that. Mo ti gbàdúrà fún Tinubu every morning. Tó tiẹ̀ jẹ́ kó ká mi lára ni pé nǹkan táwọ́lọ́wọ́ ṣe tì tí
Abíọ́lá.
Ládòkè Akíntọ́lá tó ṣe tì, àwọn tó ti ṣe pọ̀, Ẹ̀náwòrò ti ṣe, Páì Mọ́dù ti ṣe, ní Hebrew family wọ́n ti lé. Then ní Bayelsa, ní gbogbo àwọn wọ́n ti lé, wọ́n ti lé tí wọ́n ta wá láàrí gbà. Ó dàbí àwọn Nàìjíríà, wọ́n wọ mọ́tò ní 1947, wọ́n lọ, wọ́n wọ ọkọ̀ ojú omi, mọ́tò tó kó mọ́tò, ship tó kó mọ́tò wá, Ìjẹ̀bú mẹ́ta, Ògbómọ̀ṣọ́ méjì, Ọ̀yọ́ méjì, Oǹdó mẹ́jọ, ó di New York. Wọ́n dọ̀hún lẹ́yìn oṣù 3. Nígbà tí wọ́n wá bọ́ọ̀lẹ̀, gbogbo wọn ló mọ iyì ara wọn o, bọ́tọ̀ Oǹdó ni ò mọ iyì ara ẹ̀. Oǹdó kẹrẹ, oúnjẹ lè bà tiwọn jẹ́, má bínú o, wọ́n lè jẹun kú. Ọlọ́run ni ò jẹ́ kí wọ́n lọ sí Ìbàdàn tí Oríyọmí, wọn ò bá má padà ṣe rí. Nǹkan tẹ̀mí sọ ni pé nígbà tí wọ́n wá dé ibẹ̀, nígbà táwọn Ọ̀yọ́ kọjá lọ, Ọ̀yọ́ nígbà tí ò ti sí àmàlà àtàbùlà àti gbẹ̀gìrì, ó ló máa pẹ́ káwọn tó lè gbádùn bíi. Nígbà tí Ìjẹ̀bú dẹ̀ tún kọjá lọ náà, òun gbọ́n sọ ti tóun ti rí gàrí, wọ́n ní gbogbo ẹ̀ parí. Nígbà tó ń tó máa kọjá lọ, Oǹdó lòun tó kàn wo signboard, wọ́n ní hot dog ẹ́, wọ́n tajà l'Amẹ́ríkà yéè, ibi ìlànà máa gbé. Wọ́n ṣe lọ gba gàrí tó ń lọ síbi tó ń ti ta hot dog, ibẹ̀ lọ́lọ́pàá ti kó wọn o, wọ́n dèrò àtìmọ́lé o. Nígbà tó máa fi béèrè hot dog, wọ́n náà béèrè, wọ́n ní ìyẹn ní kó fún un lápá, ìyẹn ní "I need the leg." Ah, pẹ̀lú òyìnbó rádaràdá tó kọ́ lọ láti bí wọ́n palẹ̀ wọn mọ́, ìyẹn ní "I need the head." Wọ́n ṣe pọ̀lọ́pàá nígbà kí làwọn people yìí sọ yìí? So do you normally eat dog? Only yes. Which dog? This is the hot dog we want, we have. Because that roll in the hot dog. Only where we come from, we kill dog, we eat dog at any time. Eh! Cruelty to animal. Ẹ̀yin fúnra yín kóra yín jáde. Wọ́n palẹ̀ àwọn Oǹdó yẹn mọ́. Ó dà tì mọ́lé bí àwọn tó kù, wọn forí lé Maryland. Àwọn Oǹdó tó wà létí wọn rí mú. Àwọn Ìbàdàn, wọ́n forí lé Georgia. Then àwọn Ọ̀yọ́, wọ́n forí lé Boston. Wọ́n fún dàgbé, wọ́n ṣe fún káàdì yẹn. Káwọn Yorùbá tó jáde, kí Oǹdó tó jáde, kò tí ì sórí kọ fún Amẹ́ríkà tẹ́lẹ̀ pẹ̀, wọ́n bẹ̀ sí kanra lẹ́yìn ọ̀sẹ̀ 3 tó wà láti mọ́lé. So wọ́n ní ẹ̀gí kí ẹ̀kọ́ sí notice board yìí, kí ẹ̀kọ́ sí notice board, ẹ̀ ti ṣe case wa kíwé kíwé notice board lágò òun ó bẹ̀dá tẹ̀ mà bóyá free wa Amẹ́ríkà ìyàn kọ síbẹ̀ èyí mi Amẹ́ríkà. Ok, àwọn òyìnbó yẹn wá lọ sọ fún pé they are talking about America. So wọ́n ti sọ Amẹ́ríkà ní Oǹdó ló sọ Amẹ́ríkà lórúkọ tó ń jẹ́ lé ní Amẹ́ríkà.
Amẹ́ríkà.
So pé kò ń orí nǹkan yẹn, ojú wọn ò tó Amẹ́ríkà.
Amẹ́ríkà.
So that is the reason why you need to be cautious of anything you want to do. So I pray for the president every day. Nǹkan tí wọ́n torí ẹ̀ pa mọ́rí ẹ̀tọ́ torí ẹ̀ pa Abiola, tẹ́nìkan tó wá láti ilẹ̀ Ìbò sọ pé Abiola is not the Messiah, káṣẹ̀ tó wá rí Messiah ń sìn. A máa kú pẹ̀lú Tinubu ni o, ó láti rí ṣe, ó dẹ̀ ti rí ṣe. By July this year, oúnjẹ máa kún àkùnwọ́n sílẹ̀. Bóúnjẹ ṣe wọ Nàìjíríà, ẹ̀ nílé ẹ̀ ní mọ́, because he has done everything. NDA, gbogbo police academy, everything, wọ́n máa fún ká. Àlá tí wọ́n tó wà níwèé prediction yẹn sìn, káwọn tó wà ní Ògbómọ̀ṣọ́ kan máa pàtẹ́wọ́ lẹ̀. Ògbómọ̀ṣọ́ will be center of creation in the whole good thing in America. Nigeria, Ògbómọ̀ṣọ́ ló ń lọ. Ògbómọ̀ṣọ́ máa gba state. They are going to divide the place state. Ibadan is going to have his own state. Wọ́n máa create eight states this year.
Lọ́dún yìí.
Yes, sir.
Mi ò máa fẹ́ o máa wá fún ẹ, mi máa fẹ́ sọ ìwé mi fún ẹ. Mo ti kọ 400 pages. Ó máa yàtọ̀, ó máa yàtọ̀ sí vision Oyèdépò Adébíára àti igi ńlá àtàwọn igi kékeré. So mi máa mọ̀. So I'm a prophet because he said in Jeremiah 1:1 to 5, ó ní láti inú oyún lòun ti dá àṣọ wòlíì. Ó lè máa wàásù lọ́kọ́ lórí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ gbogbo àgbáyé náà. Ó máa mú mo ti wà lórí ìjókòó sí one place. This is making 21 days. Lọ bèrè lọ́wọ́ ìyàwó mi, ó tẹ̀ bèrè wá, ó lóun mọ̀gbà tó máa ń dọ̀jì kúrò lẹ́gbẹ̀ẹ́ mi lóru. Ó lè mọ̀ ọ́n ṣe wòlíì dùgbẹ̀ ní ìwọ ọdún pé Kétu àti Bẹ̀rẹ̀ àti Ìyágànkú bọ́kàn ṣe gànkú náà kò gbúdọ̀ lùyàn pàdé wọn, wọn á wá cell fún Ìyágànkú o. So bí ó ti ṣe rí nìyẹn. The Lord has revealed a lot, all the 36 states. And then when he was telling me that tell the Northerners to give Tinubu support if they don't want to be burying their youth and their fathers every weekend. And they should talk to El-Rufai and his people and Gumi. They should go and give the money they have embezzled to all the Fulani to go back. Nigeria is three nations. Four is Hausa, Yoruba, and Igbo. So they should go and create another place for the Fulanis. And they've been on them since the time of Othman Dan Fodio. But this year, because he said, when you look at Jeremiah, Jeremiah 1 from verse 11 to 17, when the trouble and the correction, when the correction is going to come, it will start from the north.
Yes.
Even what Zamfara is doing to cheat Nigeria, and they are taking crude oil from Niger Delta. Then the gold in Zamfara, you said it's for Zamfara people. Is it normal? It's not normal. Are these people normal? Then you say you are not drinking alcohol. And all the money they made where they are selling alcohol, you are sharing it at the center. So automatically, this is the year of reckoning. This is a good year for good people. Bad year for bad people who embezzle our money, who embezzle our money, who made people to die in the hospital, who embezzle our money to go and keep it at America. This year they are going to know with fire, if I know in their house, then with cancer, with prostate, then sleeping don't wake up from the four angles of Nigeria. They are going to bury their loved ones because we have cried enough. And the man has answered our prayer. This year is for people who can use their brain to put things into their pocket and their hand and say kudo to government. Because government is not the one that impregnates your mother. So, and then they said democracy, government of the people, by the people, for the people. But this man is a listening father. The president is a listening one. Said, anything you tell him, what is paining them is that this year the Lord said, Tinubu should rule Nigeria from anywhere. He should spend more of his time in Lagos, in Doda Barrack. That's where they say he should stay. That's where they say he should stay, to have a free air. Because going to the north, you can feel sick. Because he has not lived in the north before. He lives down here where there's water and fresh air, where they eat fresh fish and everything, not where they eat goats. He should not please. He should know what he's doing. I'm going to send 12 out of the book. They will take it to him in Abuja. 12. I don't need the money. Nígbà tí mi ò jalè títí di 65. Kí ló jẹ́ fẹ́ fi ránṣẹ́ tí mi ò ní? Ṣé cheque ló ń kọ́? Mo ní cheque sílé mi náà. Ṣebí iye tí mo ní sí account ni màá kọ síbẹ̀. Mi ò ní kókó tiẹ̀. Mi ò dẹ̀ ní kí n gbé bullion van. Mi ò fi gbówó rí, òun ló ní bullion van. Bó wù kó gbé catechist van.
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.